Ẹ̀wẹ̀ sóò dédé ulé àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Àkídèdè ilé pátápátá láì yẹ ẹnìkankan sílẹ̀. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bí mi ṣì mú kídèdè ilé pátápátá láì yẹ ẹnìkankan sílẹ̀. Ẹ akí gbogbo ilé láì yẹ ẹnìkankan sílẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, gbogbo ilé pátápátá la kí. Àwa ò lólódì. Bẹ́ẹ̀ ni, gbogbo yín pátápátá la kí. Ẹ wo ètò wa, ètò yín òun náà la mú wá fún yín, Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ó ní nítorí pé Ọlọ́run alààyè lòun, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó rí ọ̀la bí kò ṣe òun. Nítorí náà àwa lè dojúkọ ọ̀la. Bẹ́ẹ̀ ni, nítorí pé a ní Ọlọ́run, a lè dojúkọ ọ̀la. Ṣùgbọ́n ká tó máa lọ nínú ọ̀rọ̀ ìṣítí yìí, nínú ọ̀rọ̀ ìṣítí yìí, màá gbé yín lọ wẹ́rẹ́ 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 bí mo ṣe ń gbé yín lọ, ẹ̀yin tèmi nítòótọ́. Bẹ́ẹ̀ ni, a máa máa lọ nínú ẹ̀mí, a máa máa lọ nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tá a bá ń ṣe nínú platform yìí àti ti kejì, most of it inú ẹ̀mí la ti ń ṣe. Bẹ́ẹ̀ ni, ṣe rí Jòhánù yìí, orí 6, ẹ wò ó, ẹ pardon mi, ẹsẹ̀ 57, orí 6 ẹsẹ̀ 57, ó ní gẹ́gẹ́ bí bàbá alààyè ti rán mi, tí èmi sì yè nípa bàbá, gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ni ẹni tí ó jẹ mí òun pẹ̀lú yóò yè nípa mi, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ ẹran ara Jésù Kristi. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa níbẹ̀ yẹn nìyẹn. Nítorí pé Jésù wà láàyè, ó ní àwa lè dojúkọ ọ̀la. Bẹ́ẹ̀ ni, àwa lè ní ìgbàgbọ́ fún ọ̀la. Tí kò bá yé yín dáadáa, jẹ́ n tún lò bẹ́ẹ̀ yẹn. A lè ní ìgbàgbọ́ fún ọ̀la. Ìgbàgbọ́ sì ní ìdánilójú ohun tí a kò rí tá à ń retí. Ṣé ti rí báyẹn? Ìwọ tó jẹ́ pé àìmọye ọdún, àìmọye ìgbà ló ti ń wá nǹkan kan, bóyá o ti ń wá tipẹ́ tó ò rí, wò ó, ó dẹ̀ ti sọ̀rètí nù. Má sọ̀rètí nù. Níwọ̀nba ìgbà tí Ọlọ́run wà láàyè tó jẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni ohun tó ń béèrè yẹn á tó ẹ lọ́wọ́. Á tó ẹ lọ́wọ́ nígbà tí ìgbàgbọ́ tiẹ̀ tó bá ti sọ pé ohun tó ń béèrè yìí sẹ̀, o máa rí gbà, o dẹ̀ máa rí gbà. Ẹ jẹ́ ká máa fi ìgbàgbọ́ ṣe ohun gbogbo. Ìgbàgbọ́ nìkan ló lè ṣe. A ti sọ̀rọ̀ lórí faith yìí rẹpẹtẹ lórí platform yìí, nítorí pé èmi tí mo jókòó síbí tí mò ń fún yín ní ọ̀rọ̀ ìṣítí, bẹ́ẹ̀ ni pẹ̀lú ìgbàgbọ́ ni. Tó o bá ní ìgbàgbọ́, kò sí ohun tó o lè dá ṣe. Tó bá dẹ̀ ní ìgbàgbọ́, tó ní Ọlọ́run, ní ìfẹ́ pẹ̀lú. Ṣùgbọ́n ẹni tó o bá fi ìfẹ́ hàn, tó o ṣe dáadáa sí, tó bá fi ìdàkejì dá padà fún ẹ, ìwọ má fi ìdàkejì dá padà fún wọn. Ìṣe ni kò gbé wọn báyìí bọ́ńdù, kò dẹ̀ gbé wọn sí ọwọ́ Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè jà fún ẹ, o ò lè jà fúnra ẹ. Tó bá wo rẹ bí ẹni pé o lè jà fúnra ẹ, ìwọ gọgọ fúnra rẹ, ìwọ náà ní lọ́wọ́ nìyẹn. Má wo rẹ bí ẹni pé o lè jà fúnra ẹ. Rí bí ẹni tí ò rí, mọ̀ bí ẹni tí ò mọ̀. Ṣùgbọ́n bàbá kan wà tí wọ́n máa máa sọ fún, tó dẹ̀ máa máa rojọ́ fún. Ó ń gbọ́ ẹ̀, kì í ṣe pé kò gbọ́ ẹ. Wọ́n lè rò pé torí pé o dákẹ́ àbí ọ̀dẹ̀ ni ẹ, wò ó, kì í ṣe ọ̀dẹ̀. Pàṣán tó wà lọ́wọ́ tiẹ̀ ó ju tiwọn lọ. Nítorí pé ẹni tó ní olúkálukú, òun ló ti fẹjọ́ wọn sùn, tí wọ́n dẹ̀ ti move on. Má wo ohun tí ènìyàn ń ṣe kò jẹ́ kí ìgbàgbọ́ rẹ̀ máa mì. Ìgbàgbọ́ nìkan ló lè ṣe o. Ó ní wò ó, àwọn ẹlòmíràn kò sí, wọn kì í rí, wọ́n máa ìfẹ́ ṣe rí ìfẹ́ tẹ́rí yẹn kò dúró síbì kan. Tó bá nífẹ̀ẹ́ ènìyàn, tó bá jẹ́ni tó jẹ́ pé o máa ń nífẹ̀ẹ́ ènìyàn, ìfẹ́ ẹ kò ní dúró síbì kan.
Ó ní bí èmi tilẹ̀ dàbí símbálì olóhùn gooro, bí èmi kò bá ní ìfẹ́, ó ní asán nú asán ni. Asán nínú asán. Ìfẹ́ Ọlọ́run òun ló máa jẹ́ kí ìfẹ́ ènìyàn kò rí ènìyàn kò dẹ̀ ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n tó bá wá ṣe dáadáa pẹ̀lú onítọ̀hún tó fìdàkejì dá padà, ìwọ ò nílò láti dá a padà fún pẹ̀lú ìdàkejì yẹn. Ìwọ gbé e tán báyìí with bundle, kò fi kó gbé síwájú Ọlọ́run, kó move on. Ó ti ṣú ẹnìyẹn irú èèyàn tó jẹ́, ó dẹ̀ ti fi hàn ẹ́. Ìyẹn ò ní kó ṣèkà sí i. Ó lè sún sẹ́yìn o, ayé ń ṣerú ẹ̀ yẹn ò ṣe nǹkan kan, nítorí pé o ò fẹ́ kó mú ẹ ṣì sọ, bẹ́ẹ̀ ló ò fẹ́ kó mú ẹ kọsẹ̀. Ṣùgbọ́n máa rántí wípé níwọ̀nba ìgbà tí bàbá yìí wà láàyè tó ń jẹ́ Ọlọ́run, ó lè ṣe kíni, ó ní ìrètí fún ọ̀la. Because he lives, you can face tomorrow. Ó ní ìrètí fún ọ̀la, ìwọ ló mọ̀, torí pé ìgbàgbọ́ ẹ kò tó. Ìgbàgbọ́ ẹ ni kò lọ wá kún. Ìgbàgbọ́ ẹ ni kò jẹ́ kó dúró, kó ní solid foundation tí wàá lè rí bí ṣe kíni. Ṣé o mọ̀ pé téèyàn bá dúró, tó o bá dúró, tó ibi tó dúró sí yẹn tí kò bá ṣe kíni, tí foundation yẹn ò bá solid kó lè grip ẹ, ó ṣe ṣe kó nítọ̀hún yọ̀ ṣubú. Kò tiẹ̀ má rí ohun tó ń gbé ẹ ṣubú gan, onítọ̀hún àkànbá rẹ̀ ńlẹ̀. So ìwọ ni kò jẹ́ kí ìgbàgbọ́ ẹ kó nírú foundation tí Ọlọ́run sọ̀rọ̀ nípa ẹ̀, nítorí pé ìgbàgbọ́ ẹni nìkan òun ló lè ṣe. Ìgbàgbọ́ tá à ń wò yẹn, kò sí ohun tí ò lè ṣe. Ìgbàgbọ́ tí wọ́n rí yẹn, wò ó, ó máa ń lọ fà, ó dẹ̀ máa ń gbé ní kọjá ibi tá àti ẹ̀ lérò. Ìyẹn ni ìgbàgbọ́ tí wọ́n rí yẹn. Ó máa ń lọ fà, ó dẹ̀ máa ń gbé ní kọjá ibi tá à lérò. Wàá rí ẹlòmíì, ó lè ti máa béèrè nǹkan yẹn lọ́wọ́ Ọlọ́run tipẹ́tipẹ́. Àwọn èèyàn tó ń wò gan, wọ́n give up lórí ẹ̀. Òun fúnra rẹ̀ kò give up lórí ọ̀rọ̀ rẹ̀. Ó believe pé Ọlọ́run máa dáhùn lóhùn sẹ́, bàbá ìdè máa ṣe. Ó dẹ̀ mú ìgbàgbọ́ ẹ̀, ó dẹ̀ fi gbé tán lẹ̀, ó dẹ̀ so mọ́ Ọlọ́run gbigbigbigbi. Kò sí ohun tí wọ́n sọ tán. Ẹlòmíì gan tó bá rí nínú ojú tó fi ń wò wá ti fi òun gan á máa rí wípé bígbà tó jẹ́ pé ọ̀ ọ̀, ṣùgbọ́n kò wo bẹ̀. Ó jẹ́ kí ìgbàgbọ́ òun kó mú òun lára dá. Tí ìgbàgbọ́ ẹ bá mú ẹ lára dá, á dàbí ìgbà tó jẹ́ pé o ní nǹkan kan tó ń ṣe, ṣùgbọ́n kò kọjá agbára Jésù Kristi, nítorí pé ìgbàgbọ́ rẹ̀ ó jẹ́ kí àdúrà yẹn kó máa ṣe báyìí, kó máa gbà ní kíákíá, nítorí pé Ọlọ́run rí faith ẹ. Àìmọye ẹni tó sọ fún nílé ìwòsàn wípé ó ti tán fún, ó dẹ̀ wò, ó gbójú sókè, ó ní Ọlọ́run tí òun ń sìn, ó ló mà sọ fún òun pé èmi kì yóò kú ikú kankan bí kò ṣe yíyè. Ó ní Jésù Kristi ọmọ Ọlọ́run, ó mà ti kó kú lọ, ó ti kárùn lọ, ó ti kó ṣì lọ, ó ti kó àdánù lọ, ó ti kó gbóhun tí ò fògo fọlọ́run lọ. Ó ní táwa lẹ́ni tó sọ̀rọ̀ nígbà tí òun Ọlọ́run kò sọ̀rọ̀. Ó ní ká sọ ní kì yóò wá sí ìmúṣẹ. Ó dẹ̀ fi ìgbàgbọ́ gbé tán lẹ̀. Ó ní àní ọ̀rọ̀ yẹn sẹ̀, ó ní kì í ṣe tòun, ó lóun yẹ dànù. Ó ní tó bá jẹ́ ìwọ Ọlọ́run Dr. Jesus awonisànmágbẹ̀jẹ̀, àrí ìrà ọba tí gbé pẹ̀kànrun, ọba mi ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ̀hún, tó bá jẹ́ lótìtọ́ àti lódodo ló lágbára lórí ohun gbogbo, tó lágbára lórí àwọn ẹ̀dá inú ẹ̀, ó yá, ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Ìgbàgbọ́ ló fi gbé tán. Nígbà tó máa padà lọ, wọn ò mà dẹ̀ rí kú mọ́, ìyè ni wọ́n dẹ̀ rí fún. Nítorí náà, tó bá ń sin Ọlọ́run, mọrú Ọlọ́run tó ń sìn. Ó ní òṣoko ṣàkà, ó ní kò lè rẹ́kàn pẹ̀lú òun. Ó ní tó o bá máa jó ṣoko, kó jó ṣoko, tó bá dẹ̀ máa jẹ́ ọ̀ṣàkà, kó jọ́ ṣàkà. Ṣùgbọ́n òṣoko ṣàkà, ó ní kò bá òun nílé, òun ò ráyè. Bàbá yẹn lòun ò ráyè fún òṣoko ṣàkà, èyí tó bá máa ṣe ni kò náwó mú.
O ò lè tutù níbì kan kó gbóná níbì kan. Tó bá máa tutù, kó tutù, tó bá dẹ̀ máa gbóná, kó gbóná. Ohun tí bàbá yẹn ń sọ fún wa nìyẹn. Ìgbàgbọ́ nìkan ló lè ṣe é, nítorí pé Ọlọ́run wà láàyè. Bẹ́ẹ̀ ni, àwa ní ìgbàgbọ́ fọ̀la, a ní ìrètí tó dáa fún ọ̀la. Irú ènìyàn bẹ́ẹ̀ ló yẹ kó jẹ́. Má sọ ìrètí nù, nítorí pé ọkọ ẹ ó ṣe kí ni, ó jáde nílé fún ẹ, ó já ẹ sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ. Má sọ ìrètí nù. Ìgbàgbọ́ ìwọ ló lè jẹ́ kó rọ́pẹ́ dá. Ìgbàgbọ́ ìwọ ló lè jẹ́ kó gbégbá ọpẹ́ lórí àwọn ọmọ náà. Ìgbésẹ̀ wò ó, ọkọ tó jọkọ lọ, ó yá, dìde báyìí, dìde kó wá gbé mi ní ìyàwó, bá mi gbé ẹrù yìí. Nítorí pé ìgbàgbọ́ ẹ sọ fún ẹ wípé kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Nígbà tí ìrètí ẹ̀dá pin, nígbà náà ló máa ń gbé ìrànlọ́wọ́ dìde. Láti wákàtí náà, pẹ̀lú ìgbàgbọ́ ni o tó tóbi púpọ̀, wàá bẹ̀rẹ̀ sí ní yí àyípadà sí rere. Turn around á bẹ̀rẹ̀ sí ní wọlé tọ̀ ẹ́. Ibi tó ti rò pé ó máa wúwo, ò lè gbé, ọ̀run á dẹ̀ bẹ́ẹ̀ gbé, á wá fúyẹ́. Tàbí ọkùnrin náà ni tó ń ṣe tíyàwó ẹ̀ ń sọ pé kò mọ̀ ọ́ ṣe. Bẹ́ẹ̀ ni, ó wá tìtorí náà ó lọ tẹ́fẹ̀ẹ́ nú ẹ̀. Ìwọ ló yẹ kó mú ìgbàgbọ́ kó fi kọjú sọ́lọ́run tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ tó ń hùwà, tó ń ṣeun tó ń gan, ó lè máa òun gan fúnra rẹ̀, ó lè ní agbára kan tó ju tiẹ̀ lọ tó ń jẹ́ kó máa ṣìwà o. Ìwọ náà lè bá gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́. Wàá kàn dẹ̀ rí wípé ńṣe ló máa jí níjọ́ kan tó dẹ̀ máa tó kàn dẹ̀ máa fèsì ẹ̀, tó dẹ̀ máa bẹ̀bẹ̀, nítorí pé a mú lọ sínú ìṣípayá, a ṣí lójú wípé ìwà kan ló ń wù yẹn. Ìwọ deliver ènìyàn níbẹ̀ yẹn. Gbogbo ìgbésẹ̀ tí ẹ̀dá bá ń gbé tó bá wà nínú ẹ̀mí, ó máa ń ṣe kíni? Ó máa ń papọ̀ mọ́ ìmọ̀ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa ń ṣe kíni? Ọlọ́run máa ń fi agbára òtítọ́, ó máa fi ṣe ogun náà. Agbára tó ju agbára ayé yìí lọ, Ọlọ́run máa fi back onítọ̀hún up, á fi empower wa, tó jẹ́ pé ẹ̀rù wà ní bà ẹ́. Tó bá ń dojúkọ ìṣòro kí ìṣòro, ó ti mọ ibi tó yẹ kó kọjú sí, ó dẹ̀ mọ ohun tó yẹ kó sọ. Ó mọ̀ yìí pé àwọn ènìyàn tó jẹ́ pé wọn ò fẹ́ kí ẹlòmíràn kó rẹ́rìn-ín táwọn bá ṣàti ń rẹ́rìn. Bó ṣe rí nìyẹn. Bọ́rọ̀ ilé ayé, Ọlọ́run gan mọ̀ wọ́n ló bá tán. Ìwọ fúnra ẹ ni kò mọ ohun tó ń ṣe, kó bá èrò ara ẹ pa. Jẹ́ kí ìgbàgbọ́ ẹ kó pọ̀. Ohun tó ti ń béèrè yẹn tí ò ti tù ẹ lọ́wọ́, wò ó, mo ń summarize ẹ̀ báyìí torí pé mo fẹ́ tètè end fídíò yìí. Ohun tí wọ́n ń béèrè yẹn tí ò ti tù ẹ lọ́wọ́, nítorí pé ìrètí Ọlọ́run wà láàyè, jẹ́ kí ìrètí wà fún ọ̀la rẹ. Jẹ́ kí ọ̀la rẹ, wò ó, ìrètí ẹ jẹ́ kó wà fún ọ̀la rẹ. Má dẹ̀ ṣe ọ̀lẹ, má ṣe ọ̀lẹ. Gbogbo ohun tó bá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, máa gbé ìgbésẹ̀, máa gbé ìyànjú, kó dẹ̀ máa béèrè lọ́wọ́ Ọlọ́run gbogbo ọ̀nà tó máa tọ̀. Nígbà mìíràn, má jẹ́ kí àdúrà sú ẹ. Ó lè má gbàdúrà, ó dẹ̀ lè má gbé ìgbésẹ̀ kó má tí ì rí bó ṣe fẹ́ kó rí, nítorí pé ọ̀nà tí Ọlọ́run fẹ́ gbà ṣe ó lè yàtọ̀ sí ọ̀nà tirẹ̀. Nítorí pé ọ̀nà tí Ọlọ́run máa ń gbà ṣiṣẹ́ nígbà mìíràn, ọ̀nà àwa má rí di ni. Kò ní àwa ẹ̀dá, ṣùgbọ́n ó yé òun. Ó lè má dàbí ìgbà tó jẹ́ pé kò tí o tiẹ̀ tí ì get, o ò tí ì rí go ahead. Ó lè má tí ì rí go ahead lóòótọ́, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ó ń work ọ̀nà míì tó wò yí pé tó nígbà tó bá débẹ̀ tán, irú ìtura tóun fẹ́ fún ẹ nìyẹn. Má jẹ́ kí ìgbàgbọ́ rẹ, má jẹ́ kó rẹ̀wẹ̀sì. Bẹ́ẹ̀ ni, máa rántí wípé Ọlọ́run yìí, Ọlọ́run alààyè ni, nítorí pé tó ń bẹ láàyè, ìrètí rẹ, ìrètí ó wà fún ọ̀la rẹ.
Ìyẹn gangan, máa rántí pé ìrètí sẹ́ẹ̀ ó wà fún ọ̀la rẹ̀. Ìrètí ayọ̀, ìrètí ọlá, ìrètí owó, ìrètí ẹ̀mí gígùn, ìrètí àlàáfíà, ìrètí ọmọ, ìrètí ohun gbogbo tó dára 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 tí Ọlọ́run yọ́nú sí, jẹ́ kó wà fún ọ̀la rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́. Wò ó, mo gbé ẹ débẹ̀ nìyẹn. Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú àdòdìndì. Bẹ́ẹ̀ ni ẹ ẹ̀ẹ́dẹ̀ máa fọkàn báyìí tó kù lọ, nítorí pé wò ó, kò sí bí ọ̀rọ̀ ṣe lè gùn tó, ó gbọ́dọ̀ ní ibi tá a máa end ẹ̀ sí. Wọ́n ìyẹn lọ ṣe jẹ́ lóyún. Yorùbá ṣe ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú àdòdìndì. Mú ìgbàgbọ́ rẹ kó ṣe kí ni, gbé ìgbàgbọ́ rẹ kó jẹ́ kó ní good solid foundation. Gbogbo ohun tó bá wù kó lè máa là kọjá, àti tí mo fẹnu bà àti tí mi ò fẹnu bà, bẹ́ẹ̀ ni, nítorí pé ó pọ̀ gan. Ìwọ ló mọ ohun tó ń là kọjá, ìwọ tó ń wò mí ló mọ ohun tó ń là kọjá. Fi ìgbàgbọ́ rẹ gbé tánlẹ̀, kó wá jẹ́ kí ìrètí rẹ kó sopọ̀ mọ́ ọ̀la rẹ, nítorí pé Ọlọ́run alààyè tó ní ọ̀la, because he lives, we can face tomorrow. Ní ìgbàgbọ́, jẹ́ kí ìrètí rẹ, bẹ́ẹ̀ ni, kó máa ṣe kí ni, ọ̀la rẹ kó máa fún ẹ ní ìrètí ayọ̀ wípé sẹ́, nítorí pé Ọlọ́run wà láàyè, ìrètí ayọ̀ ó wà fún ọ̀la rẹ. Ẹ ṣé púpọ̀. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ̀wọ̀n bá mi, ẹ̀wọ̀n yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnrin mi, ṣí mo kí dèdò lé pátápátá láyé ẹnì kankan sílẹ̀. Bẹ́ẹ̀ ni dédé lérí mo kí ẹ ṣé. Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV àti gbogbo ilé, mo kí gbogbo yín pátápátá. Àwa ò lólódì o, gbogbo yín pátápátá là kí, láláì ẹnì kankan sílẹ̀, gbogbo yín là kí. Nígbà tá a bá tún máa padà wá, ayọ̀ àtàláfíà la máa fi pàdé o. Àní fẹ́nikẹ́ni ṣàwátì, ájú wa ṣe o, bá a ti lù ú ṣe ló máa máa dùn o. Ọ̀nà àlà, ọkàn abalẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ á gbé wa débi tá a fẹ́. Bẹ́ẹ̀ ni wà ní rògùn jákulẹ̀ o. Ọ̀nà kì í dímọ́jọ́ kó má yọ, ọ̀nà gbogbo ayé ò máa là. Bẹ́ẹ̀ ni, nítorí pé a ní Ọlọ́run. Ẹ jẹ́ ká fi ìgbàgbọ́ gbé, ìrètí ayọ̀ wà fún ọ̀la wa. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé o, ẹ sọ ẹ ire o.